Ọlọ́run ìgbàlà ìgbàlà mo sáàdì ọ́. Ọlọ́run ìwòsàn mo kẹ́kẹ́ ọba. Dínà mẹ́mi òkùnkùn ajákọ́ lè borí ọkàn mi o. Agbára Sátánì àtọmọ́kùn rẹ̀ máa ní kó dà tán. Bá Sátánì wí láyé mi, Èdùmàrè bẹ̀bẹ̀ ọyẹ́. Má ṣe jẹ́ kí Sátánì ráyè wọnú ọkàn mi. Mo kẹjọ́ mi tọ̀ ọ́ wá, Jésù ṣàánú fún mi. Mo kẹjọ́ mi tọ̀ ọ́ wá.
Ẹ kú ìkàlẹ̀ gbogbo ọmọ kóòtù òjíire nílé lóko káàkiri gbogbo àgbáńlá ayé. Orúkọ mi ni Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà, olóòtú abala ìtumọ̀ àlá lọ́lọ́kan ọ̀jọ̀kan. Ẹ wá wá bí fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan nínú mọ́tò lẹ́wà ní ẹ dákẹ́ ariwo. Ààrẹ ọ̀dẹ̀dẹ̀ lẹ́wà ní ẹ wá sinmi àròyé, ibi ìnáwó lẹ́wà ní ẹ bọ́ sí kọ̀rọ̀ kankan ẹ gbọ́ ètò yìí. Ọgbọ́n wà ń bẹ, àní ẹ yé pariwo, ẹ yé pariwo, ẹ farabalẹ̀. Àdúrà gbogbo wa ó gbà o. Gbogbo ẹ̀yin òṣòwò, gbogbo yín lẹ́ tàtà jèrè, ẹ̀ ní tàtà sọ́ọ̀tì. Gbèsè ń bẹ, Ọlọ́run ò ní jẹ jẹ́, àwọn ọ̀tá yín ni wọ́n máa jẹ gbèsè. Gbogbo ẹni ọba lóun ọdẹ gbèsè sí yín bẹ̀rẹ̀ gbé, òun ni wọ́n máa bẹ̀rẹ̀ gbé nǹkan rẹ̀ fúnra rẹ̀. Àṣírí wọn bá láwọn òbí kan yín ni tiwọn ni wọ́n máa jẹ́ o. Gbogbo ẹ̀yin arìnrìn àjò, ayé fẹ́ béèrè kílẹ̀ mú bọ̀, ẹ̀ ní mẹ́sìn bọ̀. Ẹ múre bọ̀ lájò o, ojú òní tì yín, ẹ̀ ní bá tìjú tàjòdè. Ẹlòmíì wáyé wá nájú ni, ẹlòmíì sì wáyé wá nájà. Níbi ẹgbẹ́ yín bá ti ń ná tí wọ́n ń lò, ẹ̀ ní bá wọn nájú mẹ́. Ẹ gbà yé ṣe rere, òjò kì í rọ̀ kó tà sí ilẹ̀, olóore yín ò ní tà sí yín. Bójò bá rọ̀ sílẹ̀ ilẹ̀ àgbàtura, ayé ẹnì kọ̀ọ̀kan wọ́n gbàtura o. Gbogbo bí yòówù tẹ́ ti wà ní ọ máa sàmí, máa sàmí. Tójúká máa sàmí, àdúrà gbogbo wọ́n gbà, ayé wo nítumọ̀. Yóò yí sì fún gbogbo wa o, kò ní lo kokoko fún wa. 08032983298. Ẹ̀yin náà darapọ̀ mọ́ wa lórí ètò WhatsApp group. Má fi WhatsApp call pè mí o, sì má fi mẹ́sẹ́jì lẹ̀ fún mi nínú WhatsApp o, ó pè mí dàrẹ́tì ni o. Ńdọ̀lú ó rí wọ́tọ̀ ọ̀bá sínú WhatsApp group, má wulẹ̀ fi mẹ́sẹ́jì lẹ̀ fún mi o, ìní dẹ lóhùn o, àdúrà gbogbo wọ́n gbà. Aláyìí ì máa ń wọ́pọ̀ láwùjọ. Tí ayé bá fẹ́ fìyà jẹ ni, táláyé ìwọ àtèmi yìí náà ni. Àwọn tí máa bínú ọmọ ológo tí wọ́n fẹ́ kígi ògo rẹ̀ kó dàgbà débi yóò dògbó. Àwọn Ṣètáni èèyàn tá à ń jọ ń gbénú ilé, Ṣètáni èèyàn tá à ń jọ ń tajà lọ́jà, Ṣètáni èèyàn tá à ń jọ ń gbàdúgbò tí wọ́n mọ̀gbà kékeré rẹ̀. Bí àárẹ̀ ara ọba mú yàn, ọ̀nà kan ní ọba wọlé. Nínú kárọ̀ máa gbóná, nínú kótútù ọmọ amúni, nínú kórí ọmọ afọ́ni, nínú kínú ọmọ abúniso, nínú kéèyàn ọmọ adákú kọ́ máa dájí, nínú kóyè ọmọ akọ́yàn lójú. Ọ̀nà kan ni àrùn máa bá wọlé sí ara. Bẹ́ẹ̀ náà ni bí àwọn ẹni bí èṣù tí wọ́n bá fẹ́ fi ìdí ọwọ́ wọn jàyàn lógun, kò sí ọ̀nà tí wọn ò lè bá wọlé. Torí ẹ̀ la fi máa sọ fún yín pé ìwọ tó sọ pé àlágọ̀ alágọ̀ o, ìwọ tó lálàá lọ́gọ̀ o. Tọba ńlárú àlá yìí tí ń wọ́pọ̀, mo ti jẹ́ oyé wa pé ẹni ọba sùn kò ní í sùn, tọ́ ọba sùn ó débi ògo rẹ o. Ó lówó olóògùn, ó tún ní àdúrà tó fi jagun, ọ̀kan làá máa ní. Ọ̀kan làá ní o, tá a fi gbára ẹni kalẹ̀ lọ́wọ́ ìdè èṣù o. Olówó lè káàfà àjọ àní wọn máa ṣàdúrà fún un.
Olówó lè káwọn wòlíì ìjà ni wọ́n máa ṣàdúrà fún un. Èèyàn lọ lọ́wọ́ lọ́kọ́ rówó sóògùn. Oògùn tó wá tó ká mọ́ Ọlọ́run lọ́kàn ò sí o. Ká fi Ọlọ́run ṣàgbéjì ara o. Ká fi Ọlọ́run ká fi ṣàgbéjì ara o. Aláyìí a máa wọ́pọ̀. Gbogbo ẹ̀yin agbófinró káàkiri àgbáńlá ayé, ẹni tó gbédè wa, ẹni tí ò gbédè wa, ọkọ ọba ò ní sa yín lẹ́fẹ̀ẹ́ o. Àṣelàlẹ́ ṣiṣẹ́ yín o. Ẹ ní kú ọ̀nà bí èéfín o, ẹni ẹlẹ́ni ò ní jèrè yín o. Ọmọ aráyé ò ní jalè wọ́n pẹ́ yín ni o. Àṣetá àbọ̀ ò ní bá yín o, kò ní bá wa náà tá a sọ̀rọ̀ àti gbogbo etí tí ó máa gbọ́ mi o. Ogun lọ́tún ogun lósì, ẹ̀ ní kónú de ayé o. Ṣe rí àlá yìí, wọn a máa fi da ayé ẹni láàmú. Ṣùgbọ́n ẹni tí ó bá kan kankan kún, ó lè gbọ́nú dè yìí fún àìmọye ọdún. Ṣùgbọ́n gbà tí ọba lẹ́ni tí ó fọ̀rọ̀ lọ, yóò máa yí inú dè ni. Kò á nímọ̀ yìí pé ogun kékeré ni wọ́n fi ń jà, ṣùgbọ́n gbà tí ọmọ túmọ̀ rẹ̀ ńkọ́. Ọmọ túmọ̀ ẹ̀ ní. Alẹ́ ẹyọ kan yìí, wọ́n máa yí, wọ́n lè para àlá yìí dà sí ọ̀nà bíi 100 tó yẹ pé oríṣiríṣi ọ̀nà ni wọ́n máa bá wá. Ohun kan náà ni ó dejò ojú oorun. Ohun kan náà ni ó de lógìní. Ohun kan náà ni ó dájá. Ohun kan náà ni ó di màálù. Bẹ́ẹ̀ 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 lọ. Wọ́n máa paradà sí bọ́ bá ṣe wù wọ́n ni. Ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà ẹlòmíì á máa láàlá yìí pé ọlọ́pàá léwu lójú oorun. Ọlọ́pàá wọ́n léwu lójú oorun. Tó bá ń lálàá pé ọlọ́pàá ń lé ọ lójú oorun ṣùgbọ́n wọn ò rí ọ mú, mo kí ọ kú oríire, ṣùgbọ́n má dúró. Ìdí tí wọ́n fi ń lé ọ torí pé orúkọ rẹ ti wà nínú fáìlì lọ́dọ̀ wọn ni. Kí ni túmọ̀ fáìlì tí mò ń wí ni pé ayé àwọn ẹni ibi ń lé ọ, wọ́n ń lé ọ, ṣùgbọ́n má jẹ́ wọn ò rí ọ mú. Kí ni wọn ò fi ní mọ? Àdúrà tàwẹ̀ ni pẹ̀lú sàrà. Ṣàdédé lójijì tó bá ń lọ ibì kan ní ojú àlá, tó bá ń rí àwọn ọlọ́pàá pé wọ́n sùn dìdì lójú ọ̀nà, gbogbo bí ó fẹ́ gbà kọjá gbogbo bẹ̀ ni wọ́n ń gbà, múra sọ́rọ̀ ara rẹ̀ kó bá lè láṣeyọrí. Àwọn ẹni ibi ni wọ́n máa paradà tí wọ́n máa gbà wọ́ wọn lò pé kọ́ má bàa mọ̀ wọ́n, àní kó sí páńpẹ́ ayé. Tó bá tún wá láyé pé àwọn ọlọ́pàá yìí mú ọ̀sẹ̀ pọ̀ tó ọ̀là àárín wọn kọjá, kódà wọ́n ń yàgò lọ́nà fún ọ báyìí ni. Ọ̀pá àsìngbà wọn. Ọ̀rọ̀ rẹ ti dàwọ̀ mọ́jú lọ́wọ́ àwọn ẹni òkùnkùn, ṣùgbọ́n má tura lẹ̀, máa pe Ọlọ́run rẹ kíkankíkan. Ọlọ́run fi wá jọ̀gá lórí àwọn ọ̀tá wa kí wọ́n máa tọrọ jẹ lọ́wọ́ wa. Tí ọlọ́pàá àbí sójà bá múni lójú oorun tí wọ́n ń tọ́sùn ẹni, tó sì la abẹ́jọ́ ayé tó ń pariwo ẹ̀fín mílẹ̀ ẹ̀fín mílẹ̀, wọ́n ò tiẹ̀ pariwo ẹ̀fín mílẹ̀ gan á, ó léwu o. Ayé ò ní lù wá o, ayé ò ní lù wá o, ayé ò ní fagbá fún wa lóúnjẹ o. Ọ̀rọ̀ ń tọ̀ wọ́n, ó ti ní bá, ó ti ní bá o, ó ti ní bá o, ó ń tọ̀ wọ́n ti wà núùdè o. Ayé ò ní fi wá sínú de o. Àní dáná, ayé ò ní dàbọ̀ wá lọ́rùn o. Ẹni tí ó dáná tí ó kàn wá, Ọlọ́run má fi kàn ọ́ o. Má jẹ́ ànípín bí aburú o. Aláìyí ọ̀nà oríṣiríṣi ọ̀nà ní máa bá wa. Mo rò pé bá a ti ṣàlàyé ó yé wa. Ẹni wọ́n lé lójú oorun tí wọ́n ọba tálàyé ń wáyé lọ́pọ̀lọpọ̀. Má dúró o, àwọn ẹni ibi ń lé ọ láti mú ọ o. Ẹlẹ́lẹ́ẹ̀kejì, òun lẹni tó yẹ pé bó ṣe rí wọn tí wọ́n pọ̀, wọ́n ń wò ó lọ tí fi ń lọ, wọn ò sì nǹkan kan fún. Ọlọ́run ṣẹ́gun fún ọ lóòótọ́, ṣùgbọ́n má dúró, kó o tún máa pe Ọlọ́run yẹn kíkankíkan. Tó o bí wọ́n ṣe wá pọ̀, wọ́n pọ̀ lójú ọ̀nà, gbogbo ibi tó wá fẹ́ gbà kọjá gbogbo bẹ̀ ni wọ́n ń búlọ̀kì lọ, múra dáadáa kọ́ bá lè láti yọrí. Gbogbo àwọn àláyé láti ṣàlàyé fún wa o. Ogun ayé ò ní borí wa o. Ẹ kíyèsára o, ẹ kíyèsára o. Àní bọ́nú de o, àní bọ́nú de o. Àgàgà tí ọlọ́pàá bá wá ń yìnbọn fún yàn ní ojú oorun àti ìrántí sọ yìí.
Tó sì fi di ojú ayé tó rí pa pé á ibi báyìí ń dùn ẹ́. Àwọn ẹni òkùnkùn ni wọ́n ta ọ́ lọ́fà yẹn. Wọnú àwẹ̀ àtàdúrà lọ kó fi jagun. Fi táwọn wòlíì rẹ létí, wọ́n bọ fàdúrà jagun lórí ẹ̀. Ìmáàmù tó ń kírun lẹ́yìn rẹ̀ fọ̀rọ̀ rẹ lọ̀ wọ́n, wọ́n bọ fàdúrà jagun lórí ẹ̀. Wọ́n náà wọnú àwẹ̀ àtàdúrà lọ, àìdákẹ́. Oríṣiríṣi ọ̀nà làwọn ẹni yìí á máa paradà sí. Gbogbo ọ̀nà tọ́ta bá paradà sí, wọ́n máa bọ́nu páńpẹ́ èdè Ọlọ́run ni o. Àkókòlókò ọmọ àròkọ àpolódò ọmọ àròdò. Ẹni ọba ti lọ́kànnà tá a gbé gbà, ilẹ̀ máa lanu máa gbé wọn mi tọmọtọmọ. Wọ́n bá roko wọ́n má dé, wọ́n bá rodò wọ́n má bọ̀. Àti ọmọdé afẹ́ nìkan o, á dára fún wa o. Orúkọ mi ní Lukman ọmọ Àyàndáre lẹ́ẹ̀kan sí, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. 08032983298. Àdúrà wọ́n gbà o. Ire ire kàbìtì.
Jésù gbọ̀rọ̀ mi rọ̀. Bẹ́ẹ̀ni òkùnkùn bá parapọ̀.